Fọ́nrán abanilójújẹ́ kan tó tàn káàkiri ayélujára ní ọjọ́ 13 oṣù kẹfà ọdún tá a wà yìí ni ó ti fi hàn níbi tí àjèjì kan ti ń fi ọ̀rọ̀ wá ọmọbìnrin ọmọ ọdún 12 kan lẹ́nu wò lórí bí ẹni tó gbà á tọ́, arábìnrin Tèmítọ́pẹ́ Adéyanjú, ẹni ọdún 25 kan, tó na ọmọ náà torí tó jí bisikíìtì.
Ní ṣọ́ọ̀bù yìí náà? Ṣọ́ọ̀bù bò? Ìta lọ́hùn náà wà. Okay. Ọ̀tọ̀ lẹni tó ní bíbà, ọ̀tọ̀ lẹni tó ní bíbà.
Ọmọbìnrin náà ló sọ pé arábìnrin náà ki igi ìdáná gbígbóná sí ojú ara rẹ̀ láti lè kọ́ lẹ́kọ̀ọ́. Nínú àtẹ̀jáde tí àwọn ọlọ́pàá gbé jáde, wọ́n fi yé ni pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní iléègbé afurasí náà ní agbègbè Ìṣẹ̀wọ̀dọ̀tun Ọbádà-Oko ní ìpínlẹ̀ Ògùn. Gbogbo àwọn tó wo fọ́nrán náà ni wọ́n pè fún ìdájọ́ tí wọ́n sì ké sí ìjọba ìpínlẹ̀ Ògùn àti àwọn ikọ̀ tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn tí kò sí lábẹ́ ìjọba. Gbogbo wọn ni wọ́n sì ti gbé ìgbésẹ̀, tó sì jẹ́ pé ọwọ́ ti tẹ afurasí ọ̀hún. Àwọn oníròyìn iléeṣẹ́ NTA Abẹ́òkúta ni wọ́n ṣe àbẹ̀wò sí Ìṣẹ̀wọ̀ Ọbádà-Oko. Alága agbègbè Ìṣẹ̀wọ̀, Arákùnrin Kẹ́hìndé Isiaka ni ó sọ̀rọ̀ lòdì sí irú ìwà bẹ́ẹ̀.
Ìwọ̀n tán sọ pé ọmọbìnrin tí ó máa treat ọmọ tí ó wà ní ọ̀dọ̀ ẹ̀, mi ò witness ẹ̀ rí wípé bóyá ó ṣe irú ẹ̀ tàbí ò ṣe irú ẹ̀ rí. But after the incident, à ń gbọ́ táwọn èèyàn sọ pé kò ń ṣe pé ó ṣe ń ṣe bẹ́ẹ̀ fún.
Àjọ tó ń rí sí ìṣàkóso ọ̀rọ̀ obìnrin àti ìdàgbàsókè àti àjọ tó ń rí sí ètò ìlera ni wọ́n ṣiṣẹ́ papọ̀ láti ran ọmọ náà lọ́wọ́. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ti sọ pé kí ọmọ náà wà lábẹ́ ìṣàkóso ìjọba. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn fún NTA Abẹ́òkúta.